Wò wá báyìí láti ilé ẹjọ́ gíga tìjọba ìpínlẹ̀ Kwara tó wà nílùú Ìlọrin bí. Lọ́dọ̀ mi bí mo ti rí agbẹjọ́rò ìjọba tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí agbẹjọ́rò
Third defendant.
Fún olùjẹ́jọ́ kẹta. Ẹ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tó ṣẹlẹ̀ ní ẹgbẹ́jọ́ lónìí.
Adájọ́ ti dá ẹjọ́, ó láwọn mẹ́rin yòókù tí wọ́n charge pẹ̀lú Abdulrahman ọmọwọ́ mẹ́ta, wọ́n máa lọlé lálàáfíà. Abdulrahman náà, ẹ̀sùn tí wọ́n fi kàn kò jẹ̀bi àwọn míì pé ó fipá báyàn lò papọ̀, wọ́n dá a láre pé kò jẹ̀bi bọ̀. Ilé ẹjọ́ ní kí wọ́n lọ lè pa death by hanging. And then ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì pé wọ́n bá nǹkan ẹ̀yà rẹ̀ èèyàn lọ́wọ́ rẹ̀, wọ́n ní pé kí ó lọ ọdún 10 àti fine ₦100,000. Tí ó bá wá 100,000, kó fosù 10 kún, oṣù 6 kún ọdún 10 yẹn, sọkọ́ máa jẹ́ ọdún 10 àti oṣù 6. Ẹ̀sùn apààyàn tí wọ́n fi kún, wọ́n ní kí wọ́n lọ pa àwọn náà, kí wọ́n yẹgi fún un.
Báwo nínú yín ṣe rí lónìí pẹ̀lú àwọn tí ẹ jẹ́ agbẹjọ́rò fún tílé ẹjọ́ tú kalẹ̀?
Inú wa dùn náà ni, inú wa dùn ní. Iṣẹ́ tá a ṣe, Ọlọ́run fún àlùbáríkà sí. Àwa ti rí i pé wọn ò jẹ̀bi bọ́, tá a bá tẹ̀lé òfin, wọn bá ẹjọ́ dé parí kán tó fẹ́.
Ìyàtọ̀ wo ni ẹ lè sọ pé ó wà láàrin ìdájọ́ tòní àti àwọn eléyìí tí ó ti ń bọ̀?
Ìkan agbẹjọ́rò fún.
Fọlọ́runṣọ́ Ahmad Hussein lórúkọ mi, tí gbogbo ayé mọ̀ sí Dr. Saddam Fagba. Èmi àti àwọn akẹgbẹ́ mi, agbẹjọ́rò yòókù mi, àwọn ẹbí ọmọ tí wọ́n pa, Hafsat, ni a dúró fún nílé ẹjọ́ níbi ẹjọ́ yìí. A sì dúró fún public interest. Gbogbo ẹni tó ní interest lórí kí ìdájọ́ òdodo ṣẹlẹ̀ ní orí ọ̀rọ̀ náà la dúró fún.
Báwo ni ìgbẹ́jọ́ ṣe rí lónìí? Kí ló ṣẹlẹ̀ ní ẹjọ́ lónìí?
A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run fi ìdí òdodo múlẹ̀ nígbà tí adájọ́ analyse gbogbo ọ̀rọ̀ tán yányán. Àwọn mẹ́rin tí wọ́n mú pọ̀ mọ́ Abdulrahman tí wọ́n ní wọ́n jọ ṣe aburú yìí, ilé ẹjọ́ ní kò sí ẹ̀rí kankan tó fi nǹkan kan kọ́ wọn lẹ́sẹ̀ àbí tó jẹ́ kí nǹkan kan kàn wọ́n pé wọ́n kópa kankan níbi aburú yìí. So ilé ẹjọ́ tú wọn lẹ̀, tí ń túmọ̀ sí pé charge conspiracy, court to discharge wọn. Tí ó bá sì sí conspiracy, èèyàn kan ò lè dá conspiracy ṣe. Court to discharge àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù. Lórí tí Abdulrahman tó kù, wọ́n ní case rape, charge rape tí wọ́n levy against rẹ̀, kò sí evidence to buttress that too. Court to discharge rẹ̀ of it. Then ẹlẹ́ẹ̀kẹta òun ni being in possession of human part, ìbá ẹ̀yà ara ọmọnìyàn lọ́dọ̀ rẹ̀ àti ẹ̀jẹ̀ ọmọnìyàn. Ilé ẹjọ́ ní ẹ̀rí tó dájú tó sì wúwo tó gbọ̀ngbọ́n ó múlẹ̀ lórí wípé wọ́n bá ẹ̀yà ara Hafsa lọ́wọ́ ẹ̀. Ilé ẹjọ́ ṣèdájọ́ fún un pé kó lọ sí ẹ̀wọ̀n ọdún 10 fún count yẹn, ó sì san owó ìtanràn 100,000. Tí ò bá rí owó yẹn san, kó lọ ẹ̀wọ̀n 6 months ní ìpààrọ̀ owó 100,000 yẹn. Then fún ìdájọ́ ti pànìyàn, wọ́n ní overwhelming evidence, ẹ̀rí tí ò ní àbàwọ́n, wọ́n rí fi múlẹ̀ pé òun ló pa Hafsa. Ilé ẹjọ́ dájọ́ fún un pé kí wọ́n lọ yẹgi fún òun náà tí ẹ̀mí fi bọ́ ní ọrùn rẹ̀ fún ẹ̀sùn ìpànìyàn.
Ẹ̀yin gẹ́gẹ́ bí agbẹjọ́rò ìdílé àwọn Hafsa, báwo wá ló ṣe rí lọ́kàn yín?
Ah, inú mi dùn wípé ìdájọ́ òdodo ni Ọlọ́run fi lélẹ̀ yìí, torí nígbà tí ẹjọ́ náà ń lọ, báwa náà ń fi bá a ṣe ń feel kó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ní kó rí. Ó mì pé bá a ṣe rí, Ọlọ́run ní kí ilé ẹjọ́ náà rí bẹ́ẹ̀. Òdodo la rí, ó sì dùn mọ́ wa bó ṣe rí. Kí Ọlọ́run kó gbà fún wa.
Àmín. Ẹ ṣeun.
Thank you, sir.
Sí ní Ìlọrin ìgbà tí incident Hafsat yìí ṣẹlẹ̀, ṣùgbọ́n láti ìgbà náà títí di bá a ṣe ń sọ̀rọ̀, kò sígbà tí representative wọn kì í wá sí kóòtù. Ó ṣàfihàn pé wọ́n ń fẹ́ kí àlàáfíà ó jọba nínú ìlú tí a wà yìí. Wọn ò sì lo influence kankan àbí kí wọ́n ránṣẹ́ influence kankan wá sí kóòtù wípé ọmọ yìí, ọmọ Ìlọrin náà ni, ọmọ wa náà ni, bó lọmọ Ìlọrin yóò sì máa wá ba ìlú jẹ́ má bàbá rẹ̀ ní orí. Wọ́n fi ìjọba rẹ̀ láti ṣe iṣẹ́ ọwọ́ wọn, àmọ́ àwọn náà rán aṣojú wa, àbá Mọ́gàjí Ǹdá, wọ́n wá bíi tí ẹsẹ̀ méjì. Ẹni tí ó jẹ́ spokesperson Emir of Ìlọrin, àwọn náà ń débí tí àwọn náà sì ń ṣe àwọn ètò tó bá yẹ kí wọ́n ó ṣe. Bákan náà, Ògo Ìlọrin, ní gbogbo ìgbà tí a bá ń wá sí kóòtù la máa pàdé wọn. Ìgbà tí àwọn Alhaji Muri Bariga tí wọn ò lè, bóyá wọ́n wá engage somehow, àfa wa Sàkámà àti àwọn, kí Ọlọ́run kó bá wa dúpẹ́ fún gbogbo wọn. Àmọ́ èyí tó ṣe kókó jù, òun náà ni ọ̀rọ̀ tí àwọn àfa wa tí wọ́n sọ nísìnyí lórí báwo ni ìjọba ó sì bá wa sign death sentence sí ibi tí wọ́n bá ṣẹ́ dé náà nù, àwọn náà lókùn tí wọ́n tó parí. Orúkọ mi ni Ibrahim Lawal Adefalu, èmi ni biological.
Ó dúpẹ́ fọlọ́run torí pé láti bẹ̀rẹ̀ case náà, táwa náà bá tún sí mọ́dìsí, kò sí nǹkan tí a fẹ́ ṣe. Àmọ́ wípé àgbàdájọ́ lè ní n tó kàn ní ká máa retí pé kíjọba ó bá wa sign death sentence náà, kí Ọlọ́run kí ó sì wọlé àánú ẹ̀ gbogbo ọmọ ẹnì kọ̀ọ̀kan wa, ọlọmọsà máa bá fi sọ ẹ̀ sọ gbogbo àwọn àtàwọn tí wọ́n mọ̀ wá àtàwọn tí wọ́n ò mọ̀ wá, tó yẹ pé kò sí every blessed date tí wọ́n bá fún wa ní kóòtù la máa ń pàdé wọn. Ọlọ́run bá dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan.
Ẹ ṣé púpọ̀.
Ọmọ ẹnì kọ̀ọ̀kan náà ò ní sọnù, wọn ò ní sírìn, àwa náà ò ní sírìn.
Ọ̀rọ̀ láti gbọ́ yẹn láti ẹnu bàbá tó bí Hafsat Yétúndé Lawal. Wọ́n ní lótìtọ́ ni wọ́n ti dájọ́ ikú fún Yétúndé Lawal, ṣùgbọ́n ohun tó kàn báyìí ni pé kí ìjọba kí wọ́n bu ọwọ́ lu ìdájọ́ ikú náà, kí wọ́n sì pa á gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe sọ. Bàbá Yétúndé Lawal sọ pé òun gbà fún Ọlọ́run o, òun sì gbà bí gbogbo rẹ̀ ṣe rí, ṣùgbọ́n ṣíṣe ò tí ì tán, ṣíṣe sì kù, nítorí àwọn sì ń sọ kí ìjọba kí ó bọwọ́ lù ú, kí wọ́n sì yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀ gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe gbé kalẹ̀.
ALF Yorùbá TV.